Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń gbọ́ Ta Ọlọ́run káàkiri àgbáláyé pátá. Àwọn kan tẹ̀ tí wà táyé pé Ta Ọlọ́run làwọn máa ń jẹ sùn, ni wọ́n máa ń jẹ jí, tiwa làwọn máa ń gbọ́ tí wọ́n fẹ́ sùn, ọ̀rọ̀ ni wọ́n ń gbọ́, yóò tún jí wọn. Ojú òní tì yín, ojú tẹ fi ń wọ́ ní fọ́, ìtẹ̀ ń wọ́ òní di. Ìfẹ́ wa lẹ́ní, ìfẹ́ fa lẹ́ní, ìfẹ́ Olódùmarè lẹ́ní, pé ẹ̀yọ́ ọmọdúnmọ̀lẹ̀ Olódùmarè nípa lẹ́yìn yín. Ọ̀rọ̀ ti pọ̀ tí ń lọ, tí ń lọ, tí ń lọ, tí ń lọ, tí ń lọ. Ọ̀rọ̀ náà wá láti ìlú Ògbómọ̀ṣọ́ nípa bí wọ́n ti ń jọba, bí wọ́n ti ń jọba wá kọ́ wọn gàdọ̀ tá a fẹ́ sọ bí pé lèmọ̀mù nílùú Ògbómọ̀ṣọ́ ó fẹ́ gbé rẹ̀ lọ́ba lórí. Ṣùgbọ́n a ní àwọn bàbá kan bàdàn bíi ajígini ànìgini ànìgìnìgìnì wọ́jà, àwọn àbá Muyideen ni àwọn náà ń tojú bọ̀ sẹ́yìn pé ibi táwọn arígini ajígini ajígini gini wọ́jà, ibi táwọn máa ti fojú bọ̀ ibi ètò rò, torí pé wọ́n ṣe ní àlàáfíà, torí pé bẹ́ẹ̀ ètò náà ní, torí pé bẹ́ẹ̀ ètò náà ti mọ́ dá sọ̀rọ̀ wọ́n ọ̀rọ̀ táwọn arígini arígini bá ti dá sí ọ̀rọ̀ ní ètò rò. Nígbà tárígini wà sọ̀rọ̀, ó ní àáfàá bàbá ọba.
Àáfàá ní bàbá ọba, kí ni mo wí? Ẹ wí dáadáa. Sórí.
Ṣe gbọ́ fídíò yẹn? Arígini ó láàfáà ní bàbá ọba. Ibi tí inú ti bẹ́ẹ̀ mi tó fẹ́ sọ̀rọ̀ sínú tipẹ́tipẹ́ lọ́nà pé àáfàá ní bàbá ọba, ìmáàmù bàbá ọba. Arígini gbọ́ case Ògbómọ̀ṣọ́, case toilet ayé, toilet inú tí wọ́n gbóòórùn, wèrè òkú mọ̀ pé tí sọ̀rọ̀ ọ̀dá, bí wèrè bá nǹkan tí sọ̀rọ̀ ọ̀dá ni kò ní wọjà ó. Nígbà Arígini gbọ́ sí case toilet Ayílára nílùú Ògbómọ̀ṣọ́, wá ó lóun Arígini náà fẹ́ sọ̀rọ̀, àfa àwọn ọba wọ́n ní wèrè sá ní ẹni tí wọ́n dúró kọjá dúdú mi tani ló di wèrè, wèrè kan gúdú wèrè rán ó láfa àwọn ọba gèsè àbí yín o. Àwọn olóṣèlú tí ìfọba jẹ àti àwọn ọba gangan tí wọn mọ́ra wọn lọ́ba láàfin, àwọn ló yẹ ká bú, àwọn ló yẹ ká pè sákìyèsí. Kìí sí òní, kìí sàná mo ti ń rí ọba aládé tí lọ ń forí kanlẹ̀ lọ kírun lẹ́yìn imam. Tẹ́ ẹ bá rí fídíò kẹta sí bíi oṣù kan sẹ́yìn, ìkan náà pé rẹ̀ lọ́ba, ó pé bóyá bá nù gànà ọba nù gbó kan, ó sọ pé ẹyin toilet ayélujára ìfi ń fi ń so ọba àtìyàwó pọ̀. Kì í tiẹ̀ sọba náà, baálẹ̀ lu wọn ní òjẹ́ ọba tí bá ti ń dúró dúró pé kóun mọ dójú tó àwa Yorùbá, àwa náà ò ní ìpè lọ́ba, torí pé Ifá ò lè mú ẹni tí ó pa wá lé wa lórí, ẹni tí ó pa wá lára lé wa lórí. Ifá ò ní mú bóyá pé ọ̀pọ̀lọpọ̀ gan ní ìsìn báyìí wọ́n tẹ̀ ń sọ pé fóònù máa wọn mọ́ ẹni tí ó múra rẹ̀ àtẹni tó lóṣèlú mú ló pọ̀ jù nínú àwọn tó pe wọn ní ọba ńlẹ̀ Yorùbá. Èyí ló ṣẹlẹ̀ sí Dìgbòlùgì Ìwó tí fi ń bugi jẹ. Nígbà tí kíni wá dé, tọ́lọ̀ ṣẹlẹ̀ láàrin ọba Ògbómọ̀ṣọ́ àti toilet Ayílára tó wà ní pé àáfàá ni bàbá ọba. Kí ló tẹ̀yìn ọba àná, ọba tòní, tẹ́ ẹ̀ ṣe nǹkan tí àwọn ọmọ yín tí ó jọba lọ́la tí wọ́n lè dúró tì? Kí ló tẹ̀ ṣe lẹ̀? Ọba àkọ́kọ́ tá a rí bí ọba aláàkọ́ nílẹ̀ Yorùbá yìí, ó ní wọ́n kọ́ rí orí rẹ̀ ní wá lẹ́yìn lèmọ́mù àbí ibi tó àwọn ibi tó yẹ ká mójútó nìyẹn o. Aláàfin àná tó lọ, òun náà fúnra wa lẹ́yìn lèmọ́mù. Káàtó wà pé káàtó wà sọ pé ẹ tó jẹ́ Ọ̀ọ̀ni tòní tó lọ sẹ́yìn lèmọ́mù tí lọ forí balẹ̀, Ọ̀ọ̀ni tòní náà forí balẹ̀ lẹ́yìn lèmọ́mù. Ọ̀ọ̀ni àná forí balẹ̀ lẹ́yìn lèmọ́mù rí. Ọ̀ọ̀ni àná kò forí balẹ̀ pásítọ̀ rí. Aláàfin àná kò forí balẹ̀ lẹ́yìn lèmọ́mù rí. Aláàfin àná kò forí balẹ̀ lẹ́yìn pásítọ̀ rí. Mo sọ ẹ̀yin tí a bá tú tán, ẹ lọ tú.
Aláàfin tó gbéṣẹ̀, ó forí balẹ̀ lẹ́yìn lèmọ́mù. Ọ̀ní òní ó ti forí balẹ̀ lẹ́yìn lèmọ́mù. Ẹ̀yin lẹ́kọ́ ayé lé wọn lọ́wọ́. Ẹ ti rí bí ẹni pé tẹ́wà ti dẹ̀yìn lèmọ́mù, ní tí ń ṣe yìí ò tí gbọ́, ní tí ń ṣe yìí sì ti gbọ́. Torí ibi tán bí wa sí ni ẹ bá ti bí sílùú yìí, tán bá bí ọ, tán bá tọ̀ dàgbà nílé Kìrìsìtẹ́nì, àwọn tọ̀ dàgbà pẹ̀lú nílé mùsùlùmí nílùú yìí, ní tó mọ̀lọ́ ni pé ah, bó ṣe tẹ́lẹ̀ Ọlọ́run. Ṣùgbọ́n ẹ jẹ́ á mọ̀ pé wọ́n bí àwọn kan nílùú kan tí wọ́n ṣe Christianity, tí wọ́n ṣe Islam, tó sì ń gbé ìgbésí ayé wọn. Origin Christianity onílùú tó ti wá, origin Islam onílùú tó ti wá. Wọ́n gbé méjèèjì wà bá wa ni. Àwọn ìlú wa pọ̀ tí wọn ò gbà láyè. North Korea wọn ò gbà láyè, South Korea wọn ò gbà láyè, ìlú pọ̀ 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 tí wọn ò gbà Christianity and Islam láyè. Àwọn àgbà wọn láyè láti kó wọn mọ́ra ní ìpalára tí wọ́n á kó bá wa nílẹ̀ ìgbà báyìí. Táwa ní káwọn pariwo pé olóṣèlú ni, olóṣèlú ni, olóṣèlú ni, olóṣèlú ni, kì í sọ̀rọ̀ olóṣèlú ni. Àwọn ọmọ tá a tọ́ nílé ẹlẹ́bọ ló padà di Kìrìsìtẹ́nì, ló padà di mùsùlùmí, ló padà lọ́njọ́ lórí wa nídìí òṣèlú. Táyé pẹ́ẹ́jẹ́ kọ́ ọmọ tó lọ di gómìnà àbí president, tápẹ́ tí kò mọ̀ pé ọba ipò téèyàn rí fín ni, kò ní òǹgò ní lo influence kó jẹ́ president àbí gómìnà láti yan ọba tí yóò bá tọ́. Ṣùgbọ́n àti káwọn górí káwọn gó tó wá di president àbí gómìnà, wọ́n ti dọ́ba àlè láti ilé wọn. Nígbà táwọn náà fi yàn jẹ, wọ́n fi dìgbòlúgbì tí wọ́n jẹ, dìgbòlúgbì tí wọ́n fi jẹ. Ó lọ sẹ́yìn ìmáàmù, ọba foríkalẹ̀, orí adé foríkalẹ̀ lẹ́yìn ìmáàmù, ó foríkalẹ̀ fún Saudi, orí adé fèsì kàbà, orí adé lọ, orí adé lọ, ó wà Adébóyè ordinary mọ́bì bíi tiẹ̀. Tọ́lẹ̀tì ayé lára tí mo lè fún fọ̀tí tó mo lè fún tọ́lẹ̀tì ayé lára fọ̀tí tó yóò kọ tí ó dà kúlẹ̀ báyìí. Ṣé wọ́n máa jáde tọ́lẹ̀tì ayé lára àtolúwo Rasidi Àyìndé, àwọn méjì kó wá jù mí tí wọ́n ní kò sóògùn ìgbà wọn nìkan tí wọ́n ní mímọ́ tọ́lẹ̀tì àti Àyìndé Àyìndé níwò kó wá jù mí tí wọ́n ní gbà wọn nìkan tí wọ́n ní mímọ́. Nígbà wọn ní kò sóògùn, kò sí nǹkan kan, wọ́n wá ti gbé aláwọ̀ àjòjì, wọ́n gbé lé wa lórí. Gbogbo ẹ̀yin ìṣòro ta ni pé níta dáyé bá là ń dáyé ṣe, ohun tá a gbọ́njú mọ̀ náà là ń gbọ́njú ṣe ni. Mo mọ̀ pé á pè mí àtiwọ́ táyé pé wọn ò bí wa nílùú yìí, tẹ́bí wa sílùú mi, tá a gbọ́ Christianity, tá a gbọ́ Islam rí, àní mọ́ sọ pé ká dé mọ́ṣáláṣí ká tó forí balẹ̀. Ìforíbalẹ̀ tó ẹni jí wá lójú. Tí àwọn kan wà ní ayé ìta pé tí a sọ̀rọ̀ Islam àti Christianity tí wọ́n rí yẹn bí ẹni pé rí yẹn pé ni. Èmi ń sọ eléyìí láti dáàbò bo ìlú wa, mò ń sọ láti dáàbò bo ilẹ̀ Yorùbá, láti bẹ̀rẹ̀ kí níta aráyé bá ó parun. Torí àwọn ọba nílẹ̀ Yorùbá, mo ò pọ́n wọn lé mọ́, wọ́n sì làmúkú ẹrù ẹwọ́ wọ́n lókè lẹ́wọ̀ ẹ̀wù sàlẹ̀ tó tọ́ kọ́bọ̀ mọ́ foríbalẹ̀ lẹ́yìn lèmọ́mù. Táyé foríbalẹ̀ lẹ́yìn lèmọ́mù yóò sọ pé òun ni bàbá ọba lèmọ́mù. Kí ló kọ bàbá ẹ lèmọ́mù? Tá a sọ tá kí ló mọ́ sọ̀rọ̀ di lèmọ́mù? Ẹja ẹja kan ó sọ̀rọ̀ kankan, ó sì kankan. Ẹ̀kọ́ tí mo lọ kọ́ léèwé ó ju ẹ̀kọ́ lèmọ́mù lọ. Bí ìbá ti parí ilé Kùránì, ó ti di lèmọ́mù. Wọ́n lè fọdún kan lọ kọ́ mọ́ Kùránì kó mọ̀, ó di lèmọ́mù nù. Ọmọ tó wá kọ́ Kùránì ọdún kan yíyá yẹ pé òun fẹ́ di bàbá ọba, kí ló sọ di bàbá ọba? Wọ́n wá fi ìtawà lẹ́tọ̀ọ́ sí àwọn ọba aládé, àwọn orí adé, wọn fojú wọn gbolẹ̀ láwọn ọmọ tí ò mọ̀ kankan. Kí ni mọ̀? Ṣùgbọ́n ọba aládé tó yẹ kóun náà kó ní ìtẹ̀yẹ̀ fi jọba, ọba aládé tó yẹ kó ní mọ́tàgbà bọ́lẹ̀, àwọn náà wọ́n lọ bá dé pàtì àwọn ọmọ tíntìntìn. Ṣùgbọ́n àtàjọ́ ọmọ ọkọ Yorùbá ń dùn wá, ń dùn wá tí kò bá yà ṣẹlẹ̀ yìí mọ̀ dùn wá pé ah, níbo lẹ bá wa dé yìí, níbo lẹ bá wa dé yìí, níbo lẹ bá wa dé yìí? Ṣùgbọ́n àwọn tó wà lórí adé gẹ́gẹ́, tó wà lórí ipò, èèyàn bá péré tẹnu wọn ló mọ iyì Orí àpèrè tán wà. Ọ̀pọ̀lọpọ̀ wọn mọ iye orí àpèrè tán wà. Wọ́n dójú sí ìran Yorùbá, kọ́ àwọn sọmọ Yorùbá lókè ìta, Yorùbá tó wà UK àbójútó tó wà US, wọ́n máa pé kọ́ àwọn pọmọ Yorùbá tó wà US àbí UK pé wà wọ bàlú yín, báwo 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 báwo, níbi tó ní pé one, two, three, go, happy birthday. Ẹjọ́ tá pé ọba àlùmí náà pèpè ó ń gé kéèkì birthday, sínú mi ó dùn? Àbí kó wá sọ pé ee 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 ee, bọ̀ bọ̀ bọ̀, táwọn ọlọ́mọ bọ̀ bọ̀ wá wọ bàlú yín ní klọ́ọ̀bù sórí oníjó klọ́ọ̀bù yìí, sínú mi ó dùn? Ipò àgbà là ń bá gbà. Àwọn ọba kan ti jẹ́ tí wọn ò kúrò láàfin rí, táyé pé wọn ò kúrò láàfin. Ó tẹ́ kí mi ṣe fídíò ni pé wọ́n ń dójú sí àwọn ọba wa. Irú ajígini àrígini tó sọ pé lèmọ́mù ní bàbá ọba yìí, kí ni ìṣègbè tẹ̀yìn ọba ti sí? Wọ́n ti ń dójú ti ọba nílẹ̀ Yorùbá. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ọba Ghandi, kábíyèsí bàbá, àbùkù tó ń kàn yìí látẹnu tọ́lẹ̀tì Ayílára, àwọn ọba kan ló ti fàbùkù ńlẹ̀ tẹ́yìn fi tí àbùkù fi kẹ̀yìn, kì í sẹ́yìn lẹ́bẹ̀rẹ̀. Táìpá àwọn ọba tó ti lọ, tó ti lọ, tó ti lọ, táìpá ó yẹ kí lè mọ̀mú máa yé rẹ̀ ni. Ẹ ṣàkíyèsí nílẹ̀ Yorùbá lónìí, tẹ́ bá rí ààfin ọba, ẹ mọ̀ rí mọ́ṣáláṣí lẹ́gbẹ̀ẹ́ ààfin ọba, mọ́ṣáláṣí jímọ̀, ààfin ọba, ẹ rí mọ́ṣáláṣí jímọ̀. Ṣebí ìfẹ́ ni àwọn àbá wa tí wọ́n ṣẹ̀wálẹ̀, wọ́n fẹ́ kí mùsùlùmí ẹ̀yà yìí náà wá kọ́ bẹ̀, wá kọ́ mọ́ṣáláṣí ẹ̀kọ́ sẹ́gbẹ̀ẹ́ wa, ẹ̀yà wọ́n fẹ́ fún kìrìsìtẹ́nì lẹ̀ náà, fún mùsùlùmí lẹ̀, tí wọ́n ti mọ̀ pé àwọn oníṣẹ̀ṣe làwọn nílẹ̀. Ẹ̀yin tí wọ́n wá mú wọlé tán fìfẹ́ mú wọlé, ẹ̀yin wá fẹ́ di kàńdá mọ́ ọ lọ nínú rẹ̀ sí. Níbo làwọn Yorùbá fojú sí tí lèmọ̀mù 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 tí mo lè gbàfọ̀ tí kò rí òyìnbí ẹ̀mẹ́ta, lèmọ̀mù tí mo lè fi nǹkan ṣe táyé pé tọ́ bá ranjú wọn jù báyìí ó lè wọlẹ̀ ká ló pé òun bàbá ọba tá ń bá bẹ́ẹ̀ lèmọ̀mù tá ń bí ọ. Bẹ́ẹ̀ bá pẹ́ lé onímọ̀ bá wọn sí pẹ̀lú àjọbí níbi tẹ́ bá adé ni o. Ṣùgbọ́n mi ń sọ eléyìí ń sọ láti fi tàbùkù bàbá kankan tàbí láti tàbùkù bàbá kankan. Mo sọ láti tàbùkù ayé lè, mo sọ láti tàbùkù ayé lè mọ́ mú o. Ẹ̀yin lè mú tẹ́lẹ̀ pé bàbá ọba, ẹ̀yin lè mọ́ mú àbẹ́yìn mùsùlùmí tẹ́lẹ̀ lọ́ba fi, mo sọ láti tàbùkù yín o. Tó láti tàbùkù yín kó tàbùkù yín o. Ṣùgbọ́n mi ò sọ láti tàbùkù orí adé. Ṣùgbọ́n bí èpè láti tàbùkù pé àwọn orí adé ṣàkíyèsí ṣe ẹni kórí adé rí ṣọ́ọ̀ṣì ni orí adé, kórí adé orí rẹ̀ yìí, orí adé tó porí rẹ̀ o, ò ní sọ̀rọ̀, ò ní sọ̀rọ̀ kan tí ó gbilẹ̀ bá pásítọ̀ àbá àfàmọ̀ àfi tó àmọ́ tó ṣe lókù. Káyọ̀ pé ò ní sọ̀rọ̀ tí ó gbilẹ̀ bá pásítọ̀ àbí ò ní sọ̀rọ̀ tí ó gbilẹ̀ bá àfà, kí wá ló dé tó wá jẹ́ kí pásítọ̀ àbá àfà kó jọba lórí adé lórí? Bí wọ́n ti gbé Muhammadu wá tí Muhammadu dáadé ni Muhammadu ó wá sọ̀ta àwọn orí adé náà nígbà ayé rẹ̀, ó fẹ́ jọba níbi tó gidi bá ti wà. Kò rọ́bà jọ Mẹ́dínà, ó fẹ́ wá jọba Mẹ́kà láti mọ̀ jọ lórí, láti mọ̀ jọ lórí, láti mọ̀ jọ lórí. Àkíyèsí kẹta àwọn ọmọ Yorùbá òpèrè wa sí ni, tá a bá ti ń rí ibikíbi tí mùsùlùmí bá ti ń dé, wọ́n fẹ́ máa jọ lórí ni. Wọ́n ti wá rí i pé àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe níjẹ gọ́vnọ̀, níjẹ president. Wọ́n á rò pé bo làwọn ti lè mú àwa oníṣẹ̀ṣe sí, làwọn lè rí wá ọmọ Yorùbá sí, wo àwọn kóòtù òjìrì, bo làwọn lè rí wa sí ni pé ok, ó dà pé wọ́n rí pé àbọ̀ fọba, wọ́n wá rí pé ọba tá àbọ̀wọ̀ fún yìí náà, káwọn sọ pé lèmọ́mù ni bàbá ọba, kọ́bọ̀ lè mọ́ jámọ́ nǹkan mọ́. Sáwàlà síbẹ̀, kì í sáwàlà síbẹ̀ o. Àwọn ọba ara wọn ló ṣe bẹ́ẹ̀ nígbà wọn ti lọ forí balẹ̀ lẹ́yìn wọn. Àwọn sì forí balẹ̀ lẹ́yìn lèmọ́mù. Tá ló ń forí balẹ̀ fún? Sẹ́yìn lèmọ́mù lọ́lọ́run ní, sẹ́yìn lèmọ́mù lọ́lọ́run rẹ̀ wà ní ìbá forí balẹ̀ pásítọ̀ síwájú pásítọ̀ Olódùmarè wà ní. Sẹ́yìn lèmọ́mù lọ́lọ́dùmarè wà ló jẹ́ pé ọmọ forí balẹ̀ lẹ́yìn lèmọ́mù. Ẹ̀yin ọba àkọ́kọ́ tẹ́ ẹ ti ṣé òun náà lẹ́kọ́ àwọn ọba yòókù sóko ẹrú. Mo sì fọwọ́ búra àwọn ọba kan wà tẹ́pọ̀ ọmọ ọkọ ni wọ́n, mo ní forí balẹ̀ lẹ́yìn lèmọ́mù kankan láíláí.
Ó bá níwọ̀ lórí nọ́mbà ọba nọ́mbà 1, ìwọ foríbalẹ̀ lẹ́yìn ìmọ̀mù, ó foríbalẹ̀ fún rẹ téè ni. Àwọn ọba kan wà, wọ́n pọ̀ lógún State, àwọn ọba pọ̀ lógún State tí wọ́n ní foríbalẹ̀ lẹ́yìn ọba kan láíláí, lórí lẹ́yìn lèmọ̀mù kankan láíláí. Lèmọ̀mù ó ní kí lèmọ̀mù àbí kí sífọ̀nù làtẹ̀yìn. Èmi tí ì ti ìjọba gan ẹni foríbalẹ̀ lẹ́yìn lèmọ̀mù láíláí, ní sẹ́ foríbalẹ̀ lẹ́yìn lèmọ̀mù táwọn ní kí n ti lèmọ̀mù kátó wá ní wo odidi orí adé tíwárẹ̀ mi tí ń jọba tí ń sórí adé láti sọ pé ní foríbalẹ̀ lẹ́yìn lèmọ̀mù. Ó yẹ kí wọ́n bá ní òkú ẹ̀sán rẹ̀ tó kọ́ ẹ̀ lọ́ba pé ìṣe mo foríbalẹ̀ lẹ́yìn lèmọ̀mù sígbà tó ti foríbalẹ̀ lẹ́yìn lèmọ̀mù ṣe tó wà láyé orí ní wọ́n ti parọ́ fún ọgbọ́ wa. Èyí tó dùn mí ní fásitì mẹ́sẹ̀gì yìí ni pé arígini jìgini tó fẹ́ rígini wọ́dà, ó sọ pé àwọn àáfàá làwọn ni àwọn jẹ́ àbọ̀ ọba. Àwọn ọmọ Yorùbá sì rí bí ẹni pé ní tó sọ ní tó bọ́ pọlọmọ ni a sì sọ lórí ẹ̀. Ajígini tí ó jábọ̀ ẹ̀kan nu ayé àti tí bá fún fọ̀tí yẹ̀mọ̀ tìdí wúkọ́ lárí gini yẹn, tani rí gini, tani rí gini gini wọjà ẹ̀yin tẹ́kẹ́ bí ẹ̀sìn dàlúdú lẹ́mọ́ wá kiri. Ó dá sọ̀rọ̀ Gabriel àti Muideen dàbí kí ló kọ́ dìde yẹn, ó dá síbẹ̀, ó dàrú. Ẹ lọ sí ṣọ́ọ̀bù POS, ṣọ́ọ̀bù POS tí wọ́n 200,000 ẹ̀ sí fún ẹ tó ti sí ṣọ́ọ̀bù ₦5 million fún, tó ti ta sẹ́yà àti power bank, tí ta kéèsì. Ẹ wá sí ṣọ́ọ̀bù 200,000 POS 200,000 fún ẹ tá àdúrà ìta gba 50,000 tí ò lè rí fún wa. Ibi tó a ti lù lẹ́yìn fẹ́ mọ́ bàjẹ́. Gbogbo ìlú náà àáfàá níbi ẹni pé kí wọ́n balẹ̀ Yorùbá jẹ́, kí wọ́n kí bí ká pọ̀ barun ọba jíjẹ ká parun lẹ̀ Yorùbá. Ẹ̀yin àbáyé bàbá àbáyé bàbá báyìí náà ẹ sì wò wọ́n, kò sí bẹ́ẹ̀ ṣe ní wò wọ́n, wọ́n ṣàyẹ̀lẹ̀ di mùsùlùmù, ẹ ti lọ́ọ́ tó lẹ́yìn wọn. Sọmọ inú yín tẹ lọ́ọ́ tó lẹ́yìn rẹ̀ yóò sọ̀rọ̀ fún yẹn nígbọ́ ni. Ẹ̀yin àbá yẹn ẹ já ronú. Àwọn ará àbá àwọn àjáde pé ẹ sórí ẹ àwọn náà ti fẹ́ fi Islam lẹ̀ bọ̀ tá à ń wò kí ló ń wò kó mẹ́. Èmi ti kó mẹ́ láti jẹ́ tí mo ti kó nu Islam, nǹkan kò sé mi, nǹkan ò lè rí mi kó mẹ́, kó mẹ́. Mo sọ pé ẹ̀ ń wò bí àwọn fẹ́ kó mẹ́, kí ló ń ṣe bẹ́ẹ̀? Ẹ̀sìn tó ń gbé ọ̀tá kò náà ìkìnnà rẹ, ẹ̀sìn tó ń gbé ọ̀tá kò náà bàbá rẹ, ẹ̀sìn tó ń gbé ọ̀tá kò ní tó ti wá wá ní èmi náà wò wí Islam ó ti sọ yìí náà tó a kó mẹ́ sọ pé òṣèré mọ́. Kí kan wọ́n pọ̀ kan Zuckerberg tó yẹ Facebook, ṣé Muslim ni? Islam ló fi jí tó di ni. Bill Gates, àwọn tó ṣe kọ̀mpútà, Islam ló fi jí tó di ni. One two three, àwọn tó lówó lé ayé, ẹ lọ wò ó, Islam wọn náà ṣe tán fi di náà nìyẹn. Tó wáyé pé Islam ní òun àmáyégún Islam, àwọn Islam country, àwọn náà fẹ́ lọ bá wọn US, UK, àwọn tó ti jánu ayé, káwọn olóòjáwọ̀ yẹn kan. Ẹ̀yin Nàìjíríà tí ìlú tí táwa bí táwa báwọn ló ṣe ganu ayé, àwa gbẹ́rú sílùú tó yẹ káwọn gbẹ́ sílùú by this time. Táwọn kan tẹ́wọ́ láwọn ọmọ China yẹn, àwọn ọmọ kéèké wọ́n náà ṣe kọ̀ǹpútà, wọ́n ṣe kọ̀ǹpútà, wọ́n ṣe gbá, wọ́n ṣe wọ́n mọ́rán sọ, wọ́n ṣe gbogbo ẹ̀. Aláwọ̀ tí wá wọ́n àjọ pẹ́pẹ́ mu Ọlọ́run ni ó ṣe ẹ̀jẹ̀ àmọ̀ gbàdúrà sí àmọ̀ lọ ní mọ́tẹ́bù sẹ́yìn. Ṣé gbogbo nǹkan ni wọ́n sọ fún yẹn ní sẹ́kọ̀ọ́ yẹ kí tọ́wá tá àbá ti sọ́ba yà á ti dọ̀tà wọn. Torí pé ẹ ti ń jẹun orí pé dàbí orin tí bẹ́ẹ̀ nílé ìkan náà ni ẹ tó ti ń jẹun nínú ìdí kan tó alẹ́ nìkan tó wá ń lá ẹ̀ láì táwọn èèyàn pé yà kí ni yóò rí báyìí, kí ni yóò rí báyìí, ìgbésẹ̀ ní ẹjẹ́ àṣẹ àwọn àdọ́ta wọn. Ṣé ẹ̀dẹ̀ ní ká dọ̀tá yín ni? Ṣé ẹ̀dẹ̀ ní ká dọ̀tá yín? Àwọn òfẹ́ dọ̀tá yín, ṣùgbọ́n ilẹ̀ ń wá bínú yìí bá a ṣe ní gbọ́n torí gbọ́n ìjọ tó wà bá ti gbọ́n wà láti gẹ́fẹ́ yín. A sì sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, ẹ̀yin lọ́ba lọ́ba, ìmọ̀ọ́mù wa sọ pé òun ni bàbá ọba, ìmọ̀ọ́mù rẹ̀ wọ́n ní ìmọ̀ọ́mù sọ pé òun bàbá ọba, ìmọ̀ọ́mù wa dùn. Ah, ó dùn mí o, ó dùn mí o. Àwọn ọmọ Yorùbá níta sọdún ti pọ̀, níta sọdún ti pọ̀, níta sọdún ti pọ̀. Wọ́n dún àwọn ọba wa tí wọ́n gbayì káàkiri lókèrè, káàkiri àgbáyé, táwọn pé ọmọ Ìbàdàn ni ọ́, ọkọ ọba yín Ìbàdàn, ọmọ Ìbàdàn, wọ́n mọ̀ kì mí mọ́ bàálù mi, ọmọ Ìjẹ̀bú ni ọ́, wọ́n mọ̀ kì mọ́ bàálù rẹ, ọmọ Òdó ni ọ́, wọ́n mọ̀ kì mọ́ bàálù rẹ, ọmọ Èkìtì ni ọ́, wọ́n mọ̀ kì mọ́ bàálù rẹ. Àwọn ọba wa tí wọ́n kí wa mọ́ tá a fi yẹn káàkiri àgbáláyé, àwọn ọba wọn ṣe, àwọn ọba wọn ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ mùsùlùmí, wọ́n ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kírísítẹ́nì. Sẹ́yìn ọba wa tẹ́jọ́ lórí ẹ̀kẹ́ mọ́tò sì wá ni.
Bàbá tí wọ́n ń sọ̀rọ̀, ẹ mọ̀ nígbà bí ẹni pé ẹlòmíràn pé à ó fẹ́ lọ́ba fíni, ó fẹ́ di kíní kan fíni. Tí a bá sọ̀rọ̀ pé yẹn báyìí, wọ́n sọ pé à àfẹ́ downgrade ẹni yẹn ni, sáfẹ́ downgrade ẹni yẹn ni, àbí tẹ́ ẹ̀ ṣe ń dùn wá, ẹ̀sìn borúkọ ọ̀rẹ́ Yorùbá jẹ́ lóòrèkóòrè, ẹ̀ borúkọ ẹ̀yẹ ní gbogbo ìgbà. Ṣé ó tọ́ kó wá jẹ́ pé àwọn Yorùbá ní tí wọ́n borúkọ Yorùbá jẹ́ nílé òkèèrè? Mi ò sọlẹ̀ láti tàbùkù ẹnìyàn kan, àtàjígini àti olóyìnbí wọjà yín sọlẹ̀ láti tàbùkù yín. Bí ó ṣe kú mo sọlẹ̀ yìí láti jẹ́ wípé àwọn ọmọ Yorùbá a ní ọba, àwọn olórí, ó sì ń bá yín ṣèlú wa kó tó kó ẹ̀sìn àjòjì dé. Tẹ́pẹ́ nígbà sílẹ̀ wa tí ìlú wòdà kó kó sí àjòjì dé, kò yẹ kẹ́nìyàn kó wá wá dín sí kó àwọn pé lèmọ́mù ní àbọ̀ ọba orí wo lèmọ́mù fẹ́ ṣe fún wa. Ó dùn mí o, ọ̀rọ̀ yẹn ti pẹ́ mo ní sọ ìgbà tá a rí gírí tó sọ ní ìsìn ló tún wá dùn mí sí pé àwọn lọ́balọ́ba sì wo àwọn àfáì tí wọ́n ṣe báyìí, èyí tó fún tọ́lẹ́tì Ayílára lọ́pàá hand láti dúró pé òun fẹ́ bá ọba Ghandi fà nìyẹn. Bàbá ọba Ghandi, ẹ̀yin náà, ẹ bá àṣègbèsẹ́ o. Ọba méjì ègbèlú o, ọba méjì ègbèlú o. Kẹ́yìn mọ́ pọ̀ṣẹ́ kí tọ́lẹ́tì ayé wọn pàṣẹ, ọba méjì ti ń gbèlú o, ọba méjì ti fẹ́ wọn gbèlú o. Táyé pé ẹ̀yin rẹ̀ lù tóòtọ́, tọ́lẹ́tì ayé dára ẹ gbúdọ̀ wá bẹ́ẹ̀ sì hàn ya apá rẹ̀ wálẹ̀. Àìlọ́ba lójó bẹ́ẹ̀ bá ṣe tá a ti hàn ya apá tọ́lẹ́tì ayé dára wálẹ̀, àwọn ọba àwọn mùsùlùmí yòókù ò ní mọ́, wọn ò ní mọ́ kejì rẹ̀ kẹta rẹ̀ lórí ìwà burúkú. Ètò ìfẹ́ sọ ni o, lè mọ̀mú tó wá lò bàbá ọba, ó fìlú rẹ̀ fún wa ni o. Àwọn lè mú bàbá ọba nílẹ̀ Yorùbá, ọba làkọ́kọ́, ayọ̀kú tẹ̀lé ni. Táyé pé òótọ́ ilẹ̀ Yorùbá lèmi ń gbé, ìjà ilẹ̀ Yorùbá ń gbé, ìjà ilẹ̀ Yorùbá mò ń gbé, ìyẹn ìjà wọn ìyẹn bàbá mi mò ń gbé. Ojú òní tì mí, ojú òsì tẹ̀yìn tẹ́wọ̀n mi náà. Gbogbo ẹ̀yin ló fẹ́ Yorùbá, gbogbo ẹ̀yin ló fẹ́ ta Ọlọ́run, gbogbo ẹ̀yin ló fẹ́ tẹ̀sẹ̀, gbogbo ẹ̀yin ló fẹ́ gbọ́n Yorùbá káàkiri àpáta tẹ́ ẹ̀ fẹ́ wa, tẹ́ ẹ̀ kílẹ̀ Yorùbá ó parẹ́, ojú òní tì yín. Gbogbo àwọn ọ̀tá alẹ́ Yorùbá, ìtìjú bá yín o. Mo ṣàbúrò ẹ̀dàbọ̀ yẹ̀dẹ̀ bá wọ̀ iṣẹ́ o.
Ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ ohùn mi o. Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix. Àwa yìí náà là ń ṣe oògùn ìbílẹ̀ fún tó ń ṣe ara lóore tí a ti polówó sí àtẹ̀yìnwá. A tún wá gbé nǹkan míì wá láti iléeṣẹ́ wa, wà ń pè ní Renix Connect. A ti ń ṣe tipẹ́ tẹ́ pé àwọn èèyàn ti ń jàǹfààní ẹ̀ tipẹ́, so a tún wá ní ká gbé sí ayélujára kí àwọn èèyàn púpọ̀ kan lè jẹ àǹfààní ẹ̀. So orúkọ ẹ̀ ni à ń pè ní Renix Connect fáwọn tí wọ́n bá ń wá olólùfẹ́, tó ń bá ń wá olólùfẹ́ àbí ẹni wọ́n wáyàn kúnra tó ń jọ máa lo, tó ń jọ máa gbé ní ìrẹ́pọ̀ títí di ọjọ́ alẹ́. So ní iléeṣẹ́ Renix Connect yìí, ìpele mẹ́rin òun ni a pín sí. Àwọn packages ta ní ọ̀nà mẹ́rin ni ó wà. Àkọ́kọ́ òun là ń pè ní premium, a dẹ̀ tún lè pè ní platinum. Ìkejì òun là ń pè ní gold package. Ìkẹta, silver, and the last one is the companionship. For those of you seeking for love, long time relationship that will lead to marriage, we have it. You can contact us at Renix Connect for these things. So the first one, which is the premium or platinum, so àǹfààní yẹturu ó wà nínú àwọn ìpele yìí. Ẹni tó bá lọ fún premium, àwọn nǹkan tó máa jẹ́ ń bẹ̀ ó pọ̀ yanturu. Àkọ́kọ́ bẹ́ẹ̀ ni pé ẹni tí ó bá ń wá ìwé ìgbélùú, bóyá bí a rí olólùfẹ́ kan tí ó ní ìwé ìgbélùú, ó wá rí partner tí ó nífẹ̀ẹ́ tẹ́ pé ó dẹ̀ ní ìwé ìgbélùú, tó pé ó ń wá ìwé ìgbélùú, ó máa rí ẹni tó bá mú premium, àǹfààní yẹn wà fún. Àǹfààní mi tó tún wà ń bẹ̀ ni pé ẹni tí bóyá a ní bíi event tó ń lọ lọ́wọ́ ní anywhere, so ẹni tí ó bá wà ní premium package yìí, tá dẹ̀ tún pè ní platinum, ó máa ní àǹfààní àti lọ sí gbogbo àwọn event, bí a ní àwọn kan tó ń ṣe wedding àbí àwọn olólùfẹ́ tó ti jọ tá ti so wọ́n pọ̀ tí wọ́n wá fẹ́ ṣe ayẹyẹ. So ẹni tó bá wà ní premium, ó ní àǹfààní àti lọ sí ibẹ̀. So the second package òun là ń pè ní gold. Àwọn àǹfààní tí ẹni tí premium yìí jẹ, òun náà ní gold máa ń jẹ, ṣùgbọ́n a máa ṣe ìwádìí òfin tó tó ìyẹn ní background, because àwọn ọmọlúàbí, àwọn èèyàn dáadáa òun la máa ń kó sí àwọn packages wa. So a dẹ̀ máa ṣe ìwádìí òfin tó tó ká tó lè gba èèyàn sí iléeṣẹ́ Renix Connect láti lè bá wọn wá olólùfẹ́. So àwọn àǹfààní tí àwọn tó bá wà ní premium bá jẹ, òun náà ni àwọn gold máa jẹ. So nǹkan tá dẹ̀ máa ń mú ní kókó ní iléeṣẹ́ wa ni pé gbogbo privacy, gbogbo anything nípa tàwọn customer wa, a máa ń keep ẹ̀. Our privacy is very, very high. We have a very high privacy. We cannot link or link any of our customer privacy on social media, so their privacy is very high. So the next one is the silver. Ìpele kẹta òun là ń pè ní silver. So àwọn òun náà ní àwọn àǹfààní tí ó wà nínú ẹ̀ Tó wà ní silver, but nǹkan tó kọ̀ yàtọ̀ nínú wọn ni pé ẹni tí ó bá mú silver kò ní àǹfààní láti rí àwọn tí ó bá wà ní gold àbí premium. So àwọn tó bá wà ní silver nìkan ni ó ní àǹfààní àti wo profile wọn láti yan olólùfẹ́. Ìpele ẹlẹ́kẹrin òun là ń pè ní companionship seeker. Companionship yìí, ó wà fún ọjọ́ orí, òun ló determine àwọn tó máa wà nínú companionship yẹn, because ó dàbí bóyá bí bàbá àti ìyá tí partner wọn ti kú, so wọ́n á wá ẹni tó máa ṣe ìkejì ara wọn di ọjọ́ alẹ́. So ọjọ́ orí yẹn dẹ̀ bẹ̀rẹ̀ láti ọdún 50 ọdún, which is 50 years old. So àti ibẹ̀ ni wọ́n ti máa bẹ̀rẹ̀. Ẹni tó bá fẹ́ lọ fún companionship, ó gbọ́dọ̀ ti pé 50 ọdún kó tó di pé wọ́n lè jàǹfààní àwọn nǹkan tó wà nínú companionship. Then nǹkan tó dẹ̀ wà nínú premium, òun náà làwọn tó bá wà nínú companionship yẹn máa jẹ́. Nílé iṣẹ́ Renix Connect dẹ̀rẹ́, ẹni tó bá tún wá iṣẹ́ náà, wọ́n tún ní àǹfààní àti rí iṣẹ́ láti ara iléeṣẹ́ Renix Connect. So gbogbo ẹ̀yin èèyàn, ẹ pè wá, ẹ kàn sí wa láti lè bá yín wá olólùfẹ́ àbí iṣẹ́ àbí ìwé ìlú ní iléeṣẹ́ Renix Connect. Ẹ pè wá sí àwọn nọ́mbà tí ẹ̀ ń wò ní ojú wọn rí láti lè wá olólùfẹ́ àti ẹni tí ẹjọ́ máa wà títí dọjọ́ alẹ́. Ẹ ṣé gan ni.